Kọ́ríńtì kejì orí ìkẹrin. Nítorí náà, bí àwa ti ní iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí a ti rí àánú gbà, àárẹ̀ kò mú wa, ṣùgbọ́n àwa ti kọ gbogbo ohun ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀. Àwa kò rìn lé ẹ̀tàn, bẹ́ẹ̀ li àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nípa fífi òtítọ́ hàn, àwa ń fi ara wa lé ẹ̀rí ọkàn olúkúlùkù ènìyàn lọ́wọ́ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n bí ìyìnrere wa bá sì farasin, ó farasin fún àwọn tí ó nù, nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìyìnrere Kristi tí ó lógo, ẹni tí í ṣe àwòrán Ọlọ́run, kí ó má ṣe mọ́lẹ̀ fún wọn. Nítorí àwa kò wàásù àwa tìkára wa, bí kò ṣe Kristi Jésù Olúwa, àwa tìkára wa sì jẹ́ ẹrú yín nítorí Jésù. Nítorí Ọlọ́run, ẹni tí ó wí pé kí ìmọ́lẹ̀ kí ó mọ́lẹ̀ láti inú òkùnkùn jáde, òun li ó ti ń mọ́lẹ̀ lé ọkàn wa, láti fún wa ní ìmọ́lẹ̀ ìmọ̀ ògo Ọlọ́run lé ojú Jésù Kristi. Ṣùgbọ́n àwa ní ìṣúra yìí nínú ohun èlò amọ̀, kí ọláńlá agbára náà kí ó lè ṣe ti Ọlọ́run, kí ó má ti ọ̀dọ̀ wa wá. À ń pọ́n wa lójú níhà gbogbo, ṣùgbọ́n ara kò ni wá. À ń dààmú wa, ṣùgbọ́n a kò sọ ìrètí nù. À ń ṣe inúnibíni sí wa, ṣùgbọ́n a kò kọ̀ wá sílẹ̀. À ń rẹ̀ wá sílẹ̀, ṣùgbọ́n a kò sì pa wá run. Nígbà gbogbo àwa ń ru ikú Jésù Olúwa kiri lé ara wa, kí a lè fi ìyè Jésù hàn pẹ̀lú lé ara wa. Nítorí pé nígbà gbogbo li à ń fi àwa tí ó wà láàyè fún ikú nítorí Jésù, kí a lè fi ìyè Jésù hàn nínú ara kíkú wa pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ikú ń ṣiṣẹ́ nínú wa, ṣùgbọ́n ìyè nínú yín. Àwa lí ẹ̀mí ìgbàgbọ́ kan náà, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, èmi gbàgbọ́, nítorí náà li èmi ṣe sọ. Àwa pẹ̀lú gbàgbọ́, nítorí náà li àwa sì ṣe ń sọ. Àwa mọ̀ pé ẹni tí ó jí Jésù Olúwa dìde yóò jí wa dìde pẹ̀lú nípa Jésù, yóò sì mú wa wá iwájú rẹ̀ pẹ̀lú yín. Nítorí pé tiyín li ohun gbogbo, kí ọ̀pọ̀ oore-ọ̀fẹ́ nípa àwọn pípọ̀ lè mú kí ọpẹ́ di pípọ̀ fún ògo Ọlọ́run. Nítorí èyí ni àárẹ̀ kò ṣe mú wa, ṣùgbọ́n bí ọkùnrin ti òde wa bá ń parun, síbẹ̀ ọkùnrin ti inú wa ń di titun lí ojoojúmọ́. Nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ̀ tí í ṣe fún ìṣẹ́jú kan, ó ń ṣiṣẹ́ ògo àìnípẹ̀kun tí ó pọ̀ rékọjá fún wa, níwọ̀n bí a kò ti wo ohun tí à ń rí, bí kò ṣe ohun tí a kò rí. Nítorí ohun tí à ń rí ni ti ìgbà ìsinsìnyí, ṣùgbọ́n ohun tí a kò rí ni ti ayérayé.